Ọdún bàbá ní láyé ò, ọpẹ́ ló yẹ wá. Ọdún bàbá ní láyé ò, ọpẹ́ ló yẹ wá. Madam Tóyìn Bọ́lá ti tó Ayabanjọ. Ọdún èyí bá ẹ láyé, tún bá ẹ lálàáfíà ara, ọpẹ́ ló yẹ ọ́. Olúwa Tóyìn Bọ́lá ti tó lọ́lọ́jọ́ ìbí òní. Aya Honourable Tọ́lá Bánjọ, former deputy speaker lógùn, aya wọn lógùn níjẹ̀bú Òde, Ẹ̀fọ̀n Alàyè Èkìtì ṣáà nílé. Ọmọlókè méjì takọ́tabọ́, ọmọlókè tọmọkè gígùn o, èédú ilé àhọ́ rọmọ ẹ̀fọ̀n kú mọ́yé. Àánú lórí gbà ọ́, ọjọ́ òní báyẹn lálàáfíà ara. Àánú lórí gbà ọ́, àánú lórí gbà ọ́. Mama Asisat Ọláyẹmí, Mama Idris mi o, Ọmọtọ́lá, Mama Faridat Jọlá Adé, Mama Amirat ọpẹ́ mi pọ̀ sí. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Ó ṣe 10, ó ṣe 20, ó ṣe 30, ó tún ṣe 40 lọ́jọ́ sí 45. Ó ṣojú ẹ̀mí rẹ̀ o. Lọ́lá Ọlọ́run wàá ṣe 50. Olúwatóyìn wàá ṣe 60, ṣe 70, ṣe 80 láyé tó wá. Bọ́lá ti tó wà dàgbà darúgbó. Oníkú rèwerèwe. Olúwatóyìn Bọ́lá ti tó. Kò bá mi tọ́jú àwọn tiẹ̀ ní Manchester o. Ṣètọ́jú Mrs Ọlábísí Ìkọ̀tún. Tọ́jú Tọ́pẹ́ Adésínà. Mi ò gbàgbé Àbáyọ̀mí Abíọ́dún. Aláṣẹ IPP Multimedia. Ṣóun gangan ló ní máa kí ẹ o. Ẹ tọ́jú Adékúnbí Emmanuel ní Dublin. Mi ò gbàgbé Ọbáfẹ́mi Esther ní Scotland. Olúwatóyìn, happy birthday to you. Olúwatóyìn Bọ́lá ti tó. Olúwatóyìn